Bẹ́nìyàn bá ronú jinlẹ̀ ní ilé ayé, ìrìn sókè ìrìn sódò ọmọ ènìyàn, ṣùgbọ́n kinní kan ni mo mọ̀ tó dá mi lójú: òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Mo fẹ́ lówó, mo fẹ́ lọ́mọ onílé ayé, ìyẹn ló fẹ́ mú kó sọlé ọ̀làdà òro, kó wá fẹ́ sọlé ayé dàwá ìlọ, ó máa ṣe o. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ dọ́jà òkúta ní ilé ayé, owó lọ́wọ́ là ń rèké o. Bírọ́bà lọ lógún ọdún, mo fẹ́ kẹ́ mọ̀ o. Ìṣẹ́jú kan péré o, òtítọ́ yóò bá. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ń gbé ní o, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Yóò máa lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan ni.
Òtítọ́ yóò lékè dandan.
Ṣáṣò òtítọ́ ó wà á lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yà, mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò mí lọ́wọ́lọ́wọ́ yìí. Ọmọlúkà yín súrè gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀.
Ilẹ̀ tí ẹ̀ ń wò yìí, ẹ wojú mi dáadáa, èmi nìyẹn, Ọmọlúkà yín rèé tí ò pé méjì. Ẹ o, Ọlọ́run má jẹ́ kórúkọ wa kó bàjẹ́. Ó yá, ṣé ẹ rí ilẹ̀ tí ẹ̀ ń wò yìí? Ó wà fún títà. Ilẹ̀ yìí, tó yẹ pé mo lè nàgà sókè ni, ẹ máa wo FUTA, Federal University of Technology, ẹ máa wò níwájú, kò jìnnà síbí. Tẹ́ bá wo antenna tẹ́ ń wò, ẹ bá wo, ẹ wò, ẹ rí antenna kan tó lọ tààrà báyìí. Ṣé ẹ rí antenna yẹn? Ẹ wò dáadáa, ẹ rí kíní mast, kíní Àdàbà FM nìyẹn, Àdàbà FM. So kò jìnnà síbí rárá àti rárá. Àdàbà FM kò jìnnà síbí. So gbogbo ilẹ̀ tó wà níbí yìí, wọ́n ti ta ọ̀pọ̀lọpọ̀ nínú ẹ̀ o. Àwọn kan ló kó block síbí tán fẹ́ fi ṣe fence ti ọ̀dọ̀ wọn, òun ló lọ rẹpẹtẹ. Gẹ́gẹ́ bí àlàyé tí mo bẹ̀ yín, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má fi ilẹ̀ yín lẹ̀ fún àwọn Ìgbò kan rà mọ́, ẹ má fi ilẹ̀ yín lẹ̀ fún àwọn Fúlàní kan jogún ẹ̀ mọ́. Ẹ ra ilẹ̀ yín, ẹ ṣe fence ẹ̀, ẹ ṣe fence ẹ̀ síbẹ̀. Tẹ́ bá ti ní proper document yín dání, tí ẹ̀rí dẹ̀ wà ní court pé ẹ̀yin lẹ ní nǹkan yín, automatically you are the owner. Ibi yìí ti ní layout, everything approved by the government. So ìwọ tó bá nílò, bóyá o fẹ́ fi kọ́ school ní, o fẹ́ fi kọ́ hospital ní, o fẹ́ fi kọ́ hotel ní, o fẹ́ fi, kódà bó bá kọ́ hostel àti gbogbo ibi, owó gidi ló máa máa pa. Bó dẹ̀ jẹ́ hotel, ilẹ̀ enough, ilẹ̀ wà níbí tó o lè rà láti fi kọ́. So this is very close to Federal University of Technology, FUTA. FUTA lẹ̀ ń wò níwájú, ẹ máa gbúrò mọ́tò. That is Àkúrẹ́ Iléṣà Express Road. Ṣé ẹ̀ ń gbọ́ bẹ́ẹ̀ yẹn? Ṣé ẹ̀ ń gbúrò mọ́tò? Igbó yìí ló cover ẹ̀. Àkúrẹ́ Iléṣà Express Road, òun lẹ̀ ń gbúrò níwájú yẹn. And this place is very far to FUTA. I think it's about 5 minutes drive. It's not up to 5 minutes láti FUTA débí. So ẹ jọ̀ọ́, ẹ kàn sí mi pẹ̀lú nọ́mbà tẹ́ ẹ̀ ń wò lókè yìí, kẹ́ ẹ jẹ́ ká ṣe kí ni o, ká bá yín secure ilẹ̀ tì yín. Àwọn kan yọ mí lẹ́nu pé mi ò sọ price, kò ẹ lè expect ká máa sọ price lórí ibi. So ẹ pè mí, màá lè sọ fún yín oye tí price ẹ̀ jẹ́. Kì í dẹ̀ ń ṣe bí nìkan ló wà, ilẹ̀ wà kákàkiri in Ondo State yẹ. Ibi tẹ́ bá fẹ́ sí ni, bó jẹ́ Èkìtì State lẹ́fẹ́ sí, ẹ kàn sí wa, á bá yín contact tí a dẹ̀ follow up débi pé kò ní sí ẹjọ́ lórí ẹ̀. Ẹ ò bó jẹ́ Ọ̀yọ́ State, bó jẹ́ Ọ̀ṣun Òṣogbo, bó jẹ́ Ìbàdàn, bó jẹ́ Ògùn State, l'Abẹ́òkúta ń bẹ̀ ní, bó dẹ̀ anywhere tẹ́ bá fẹ́ sí, ẹ kàn sí Ọmọlúkà, màá bá yín ṣètò ẹ̀ tó dẹ̀ máa pé pérépéré tí ò ní sí ẹjọ́. Àwa ò bá yàn ń ṣètò ilẹ̀ tí yóò bá lẹ́jọ́, Ọlọ́run ní jẹ́ ká jẹ̀bi. So ẹ wo, àwọn kan ló ń ṣiṣẹ́ lọ lọ́wọ́lọ́wọ́ bẹ́ẹ̀ yẹn. Ẹnìkan ló kó sìmẹ́ntì ilé ẹ̀, block eléyìí wá, ó fẹ́ ṣe fence ẹ̀ ni wọ́n ti ra gbogbo eléyìí bẹ́ẹ̀ yẹn. So ẹ kàn sí wa, ẹ kàn sí Ọmọlúkà, màá bá yín ṣe á pé. Ẹ ò ẹ ṣe. Ọmọlúkà ni mò ń jẹ́, mi ò pé méjì o, èmi náà tún ní èmi rèé. Ẹ wojú mi dáadáa. Yes, Yorùbá Nation all the way. Ẹ má fi ilẹ̀ yín lẹ̀ fún Ìgbò, ẹ má fi ilẹ̀ fún Fúlàní. Ẹ rà á, ẹ rà á, tọ́lọ́run bá kẹ́ ẹ̀yin, ẹ rà á, kẹ́ ẹ tọ́jú ẹ̀. Ẹ ò kò ní bàjẹ́ fún gbogbo wa. Ẹ ṣé, thank you and God bless.
Ẹ má bínú sí wa, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pápátá tí ẹ̀ ń wò wá káàkiri àgbáńlá ayé, níbikíbi yòówù tẹ́ tí ń wò wá. Ẹ ní bínú sí wa torí pé kí ni, a mọ̀ pé network yẹn tó tún máa ṣe bákan níbí pẹ̀lú bá a ṣe ní ká sá wá síbí. Ẹ̀bẹ̀ lábẹ́ yín, ẹ má ṣe bínú sí wa rárá. Mo dẹ̀ fi àsìkò yìí, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri àgbáńlá ayé. Ọmọlúkà yín rèé o. Mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé, mo dúpẹ́ lọ́wọ́ àgbà, lọ́kùnrin lóbìnrin, lónílé lálejò. Mo kí gbogbo yín pátápátá. Ẹ ǹjẹ́ bí ògo ti ń jẹ́ ti Ọlọ́run, mo sọ, mo dẹ̀ tún tún sọ pé ó kù ìṣẹ́jú díẹ̀ bẹ́lẹ̀ ń já, ó kù ìgbà díẹ̀. Orin Yínká Ayéfẹ́lẹ́ ni ó ní ìgbà díẹ̀ náà ló kù, àsìkò díẹ̀ náà ló kù tí wẹ́fà parí ẹ̀fà tẹ́rù wá dòmìnira tẹ́bí ọ̀jàgà fọwọ́ mẹ́ka yóò sì wá dayọ̀ ẹ̀mí kẹsà máa ní sùúrù. Ìgbà ọ̀tún ti dé bá mi o, àsìkò ọ̀tún ti dé bá wa o. Gbàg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 bà. Ẹ kúlé lẹ́ẹ̀kan sí, ẹ kúlé làkàrà lé ẹ̀rí wàhálà kérò ọ̀nà. Mo kí gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá, mo kí yín lọ́mọdé, mo kí yín lágbà. Ẹ má bínú bí network yẹn ṣe ṣe tí gbogbo ẹ ṣe bákan bákan bákan. Ó ti dé ìsìn, ó dẹ̀ máa dúró, kò ní ṣe é pé bákan bákan mọ́. So ẹ wá bá mi, ẹ̀yin ní kẹ́ ẹ bá mi pín ètò yìí dáadáa, torí pé kí ni, a tún fẹ́ bára wa sọ̀rọ̀ lénìí gẹ́gẹ́ bí mo ṣe máa ń ṣe ní gbogbo ìgbà. A tún fẹ́ bára wa sọ̀rọ̀, a fẹ́ sọ òtítọ́ fúnra wa, torí pé òtítọ́ ni máa ń lékè. Yóò lékè dandan, yóò lékè dandan, òtítọ́ yóò lékè dandan, á lékè, yóò lékè, lékè dandan, òtítọ́ yóò lékè dandan. Lábẹ́ bó ti wù kó rí, òtítọ́ a máa lékè. Mo wá fi àsìkò yìí, mo fi kí gbogbo lọ́balọ́ba ní ilẹ̀ Yorùbá. Yorùbá bọ̀, ó ní bí ò bá nídìí obìnrin èyí jẹ́ Kúmólú. Ìdí Kúmólú tèní, màá ṣe àlàyé gbogbo ẹ̀ fún yín. Ìdí Kúmólú tèní, màá ṣe àlàyé ẹ̀ kó lè yé gbogbo wa pátápátá. Ìdí tí mo ṣe tún torí àwọn lọ́balọ́ba wa wálé ní, mo ti sọ, mo dẹ̀ ti pinnu lọ́kàn mi pé mi ò ní sí lára àwọn arọ́bafín. Wọn lárọ́bafín lọ́ba ń pa. Ó ní bó ṣe jẹ́ ni o tọ́ba fi ń pa arọ́bafín o. Láyé tá a wà yìí, kò sárọ́bafín tọ́ba ń pa mọ́ o, kò tiẹ̀ sí. Wọ́n á rí ọba fífọ̀ fún ni. Ṣùgbọ́n èmi gẹ́gẹ́ bí ẹnìkan, Ọmọlúkà, mo mọ rírì tó ń pè ní ọba, mo sì dúró lórí ọ̀rọ̀ mi. Kò sí bá a ṣe fẹ́ sọ ìtàn ọmọ Yorùbá, kò sí bá a ṣe fẹ́ gbé ìtàn ọmọ Yorùbá kalẹ̀ tí a ní sọ ọba. Bó tiẹ̀ jẹ́ pé oríṣiríṣi ìtàn náà sọ nípa ọmọ Yorùbá. Àwọn kan ní Odùduwà jábọ́ látò ọ̀run, ó fi ẹ̀wọ̀n sọ̀kalẹ̀. Àwọn kan ní ó kàn déédéé ṣẹlẹ̀ yọ ní. Àwọn kan ní Odùduwà àti Mẹ́kà ló ti wá, ọmọ Lámúrúdù ní, Lámúrúdù ló bí. Oríṣiríṣiríṣiríṣi ní ìtàn. Tí ẹ bá wá fi ara balẹ̀ ìtàn yẹn, àìdá àtọ̀tún àtòsì, gbogbo ẹ̀ pátápátá ló ní í ṣe pẹ̀lú tó jẹ́ ọba. Ẹ̀yin tẹ́ sọ pé wá láti Ifẹ̀, ẹ láti Mẹ́kà, ẹ̀yin náà lẹ́sọ̀ ọ̀tàn yìí pé ńgbà tó défẹ̀, ó di ọba. Ẹ̀yin tẹ́ sọ pé ṣe ló fi ẹ̀wọ̀n rọ̀ wá látòkè, ẹ̀yin náà lẹ sọ pé ńgbà tó sọ̀kalẹ̀, ó gbadé dání wá, ó di ọba. Ẹ̀yin kan sọ wípé láti Kemet ló ti wá, ẹni ìlú kan jẹ́ Kemet. I don't know the Kemet, I don't know the Sudan. Ẹ̀yin náà lẹ sọ pé gbà tó dé Ifẹ̀, ó bá àwọn kan nífẹ̀ẹ́ tí wọ́n jẹ́ ọba, ṣùgbọ́n gbò débẹ̀, ó di ọba. Either in one way or the other, ó fi hàn yí pé ìtàn pè ní ọba kò ń ṣe nǹkan àjèjì nínú ìtàn ìran ọmọ Yorùbá. Àwọn kan ní nígbà tó Oòduà dé, wọ́n ló bá Ọ̀ràn Ifẹ̀.
Ní Ilé Ifẹ̀, wọ́n ní Ọbàtálá ní ọba nígbà tó Odùduwà dé. Èyí wá wù kẹ́ ẹ wí, ó ṣàfihàn dájú pé ìran ọmọ ọba ní gbogbo àwọn ọmọ Yorùbá. There is no way tá a fi sọ̀rọ̀ tí ìdánilójú ò sí pé ìtàn ọba a máa sọ tá a bá ń sọ ìtàn ọmọ Yorùbá. So ó jẹ́ kí mi mọ kókó, ó jẹ́ kí n mọ pàtàkì ìtàn pè ní ọba. That for one reason kò lè jẹ́ kí èmi gẹ́gẹ́ bí ẹnìkan kí n bá wọn yájú sọ́ba. Kì í wá ń ṣe gbogbo ọba. Ọba tó bá command the respect, á fún ní respect. Mind you, tí mo bá dé inú ààfin ẹ, mi ò ní rí ẹ fín, mi ì ní yájú sí ẹ, mi ì ní bú ẹ, torí inú àbẹ́tẹ̀ ẹ ni mo ti wá bá ẹ, inú ààfin ẹ ni mo ti wá bá ẹ. Bá mi comment, ẹ bá mi share program yìí. Thank you, màmí Táíwò Fásánmi, Ọlọ́run àpọ̀n yín lé mà. Olúmídé Ayọ̀mí, Ọlọ́run àpọ̀n yín lé. Ẹ bá mi pín program yẹn. Network yẹn ló ṣe wá ségesège lẹ́ẹ̀kan tí ò jẹ́ kẹ́ ẹ rí wa o. Tí n bá dénú ààfin ẹ, mi ò ní bá ẹ jà, mi ì ní sọ̀rọ̀ sí ẹ, ṣùgbọ́n tí n bá wà láàyè mi, màá sọ̀rọ̀ sí ẹ. Ìbáà jẹ́ ẹ̀gbẹ́ àkìtàn, bó ṣe rí bíbí ṣe rí, kò ní sẹ́nu ilé tó ń pọ́n yẹn náà ní, kò sí wàhálà yẹn, ò kàn ẹ́, kò kàn ẹ́. Ibi tèmi wà yìí, àbẹ́tẹ̀ tèmi ni, màá sọ ọ̀rọ̀ tó bá yẹ kí n sọ jáde, because Yorùbá làwa dúró fún, Yorùbá làwa ń jà fún. Yorùbá religion, Yorùbá culture, Yorùbá tradition, òun làwa ń jà fún, and the language. Ìyẹn táwa ń jà fún gangan nìyẹn, táwa ń protect, tá a dẹ̀ fẹ́ kó sọnù, tí ò dẹ̀ gbọdọ̀ sọnù. Tá a bá wá rí ẹ̀dákẹ́dá, ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó wá lóun jẹ́ kinní kan, òun fẹ́ bà àṣà wa jẹ́, òun fẹ́ bà ìtàn wa jẹ́, òun fẹ́ da gbogbo ìrìnàjò ọmọ Yorùbá, òun fẹ́ dàrú, irú ẹ̀dá bẹ́ẹ̀, Ọlọ́run máa bá wa lù ú nígi apá, àfikún òjijì pa, àfi bẹ̀ wò. Ìrìnàjò ọmọ Yorùbá ó yí Ọlọ́run bó ṣe gbé kalẹ̀. Now, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti sọ̀rọ̀ pé ẹ mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ ọba. Ẹ̀yin dá ní ká mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ ọba, ẹ rí sọ. Ṣùgbọ́n tá a bá mẹ́nu lọ ọ̀rọ̀ ọba, ipa táwọn ọba wa ń kó, tí wọ́n ti kó, àtẹlẹ́yìí tí wọ́n ń kó lọ́wọ́lọ́wọ́ lórí bí Yorùbá ṣe máa gbé sí oko ẹrú, ó tóbi, ó kọjá àfẹnusọ. Tá a bá ń sọ̀rọ̀ ọ̀tá ilé tó ń dìde sí ìran ọmọ Yorùbá tí ò jẹ́ kí Yorùbá bọ́ nínú ìgbèkùn, àwọn ọba wa wọ́n kó ipa pàtàkì nínú ọ̀tá ilé yẹn. A nítorí ìdí yẹn, a gbọ́dọ̀ bára wa sọ ètò ìjọ òtítọ́ ọ̀rọ̀. Ẹ pín program iṣẹ́, kò ní bàjẹ́ fún ẹ bó ṣe ń gbé. A gbọ́dọ̀ sọ̀rọ̀ torí pé kí ni? Àìlè sọ̀rọ̀ ní ìbẹ̀rẹ̀ orí burúkú. Ọlọ́run ò sì ní jẹ́ kémi ó bá wọn sórí ibú. Ẹ lísìn, kábíyèsí Ọ̀jájá, ọba ẹni ìtàn Ògúnwùsì, mo ṣe kábíyèsí o, mo dọ̀bálẹ̀ forí adé o, adé apẹ́ lórí ọba, ìrùkẹ̀rẹ̀ àdọ́kínní, ìgbà ọdún ọdún kan. Kábíyèsí, ẹ̀yin ni mo fẹ́ lò. Tí a bá rí aráàlú tó lòun ò nífẹ̀ẹ́ sí Yorùbá nation, ó free o, torí kì í ṣọba, torí kò gbadé dání. Ó lè jọmọ ọba, ṣùgbọ́n kì í ṣe gbogbo èèyàn ló máa jọba. Ará ìlú, ẹni ìlú, ìbáà ṣe ní Èkìtì, ìbáà ṣe ní Àkókó, ìbáà ṣe lọ́rọ̀, ìbáà ṣe ní Ìkálẹ̀, ìbáà ṣe Ìlàjẹ, Àkúrẹ́, Oǹdó, Ẹ̀kímògún, Ẹkùnjámà, ìbáà ṣe Ìjẹ̀ṣà, ìyẹn ọmọ wa Ìjẹ̀ṣà, ìbáà ṣe gómìnà, ìbáà ṣe Òkun, ìbáà ṣe Ìbàdàn, ìbáà ṣọ̀yọ́, ìbáà ṣe Òkè Ògùn, ìbáà ṣe Ifẹ̀, ìbáà ṣe Ìjẹ̀bú, ìbáà ṣàwórì, ìbáà ṣe Ẹ̀gbá, ìbáà ṣe Yewa, ìbáà ṣe Èkó, anywhere Ìlúkìlú yòówù kó jẹ́ nílẹ̀ Yorùbá, tá a bá rẹ́nikẹ́ni tí ò kì í ṣe ọba, tí ò kì í ṣe ìjòyè, tó bá dúró tó sọ pé òun ò nífẹ̀ẹ́ sí Yorùbá nation, ó free ìbàjẹ́ bí ẹsẹ̀ ràgó, ó free opinion ẹni. Tó o bá wá mọ̀ yìí pé o jẹ́ ọba aládé nílẹ̀ Yorùbá, tó o gbé adé sí orí, tó o dé kinní kan sórí tó yàtọ̀ sí fìlà táwọn èèyàn ń rí tí wọ́n ń pè ní adé, tó o wá sọ yìí pé o support Yorùbá nation, àwọn alálẹ̀ apá ẹ́, àwọn ìṣẹ̀dálẹ̀ ilẹ̀ Yorùbá wọn á jẹ́ kádé yẹn gbóná mọ́ ẹ lórí, adé yẹn á gbóná mọ́ ẹ lórí, o ò ní ní ìsinmi, o ò ní ní ìbàlẹ̀ ọkàn. Ọlọ́run á fàṣẹ sí. It is better kó o má di adé than kó o sọ yìí pé o ò fẹ́ kí Yorùbá bọ́ nínú ìgbèkùn, except if you want to lie. Tẹ́ ẹ bá fẹ́ parọ́ lẹ́ẹ̀ sọ yìí pé kì í ṣe inú ìgbèkùn ní Yorùbá wà nínú Nàìjíríà yìí. I will the engineer Foley Crown, God bless you. Tí o bá jẹ́ ordinary person tó o nífẹ̀ẹ́ sí Yorùbá nation, that is your own cup of tea. You are nobody. Àgbà kò sí tó jẹ́, kò sí tó jẹ́. Bó o sọ̀rọ̀, nobody hear you. Ṣùgbọ́n tó o bá jẹ́ ọba aládé tó ń pè ẹ́ ní ọba, most especially kó wá jẹ́ ìlú pàtàkì ní ilẹ̀ Yorùbá yìí, kó wá sọ yìí pé o ò ní interest sí Yorùbá nation, in tó sọ fún gbogbo àgbáńlá ayé àtàwọn tó nílẹ̀ ni wípé o ò fẹ́ kí Yorùbá bọ́ lóko ẹrú, torí ìwọ fúnra ẹ̀ mọ̀, àfi tó o bá ní ọpọlọ, ó mọ̀ wípé inú ìgbèkùn oko ẹrú ni Yorùbá wà. Iṣẹ́ ọwọ́ àwọn Bìrìtìkó, oko ẹrú àwọn òyìnbó tí wọ́n kó wá sí òun ní Nàìjíríà yìí. Kábíyèsí, mo fẹ́ fún yín ní analysis torí ẹ̀yin ni máa lò. Ọlọ́run ọba tó ṣẹ̀dá ayé àti ọ̀run, ó rínú mi, ó rọ́kò mi wípé mo nífẹ̀ẹ́ kábíyèsí Ọ̀jájá, mo fẹ́ràn Ọ̀jájá. Ẹnikẹ́ni ò lè insult Ọ̀jájá lọ́dọ̀ mi, máa bá ná ojú ẹ̀, máa bá ojú ẹ̀ jẹ́. Ìdí ni wípé bàbá yẹn ní ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí mo rí dìmú tó jẹ́ kí n yọ́nú sí, tó jẹ́ kí inú mi dùn sí. I love him. Máa fún yín ní point díẹ̀díẹ̀ tí mo ṣe fẹ́ lò ó. Yàtọ̀ sí wípé wọ́n jẹ́ ọba number one ọba nílẹ̀ Yorùbá, ẹ̀yin tó bá wù, ìtàn tó bá wù kẹ́ pa, àrà tó bá wù kẹ́ dá, Ọọ̀ni Ilé Ifẹ̀ òun ni ọba, òun ni bàbá gbogbo ọba ilẹ̀ Yorùbá. Tá a bá ní ká gbé yẹ̀wò lọ́tún, ká gbé yẹ̀wò lọ́sì, kò sí ọba ilẹ̀ Yorùbá tó bá dé ààfin Ọọ̀ni Ilé Ifẹ̀, ó yẹ kó tẹríba fún. Bí ò tiẹ̀ lè dọ̀bálẹ̀, àìgbádé dọ̀bálẹ̀ agbàbẹ́, ṣùgbọ́n ẹ̀tọ́ ẹ̀ mú kó tẹríba fún Ọọ̀ni Ilé Ifẹ̀. It is fact. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wa. Ọba kankan ní ilẹ̀ Yorùbá tó bá wọ ààfin Ifẹ̀, ààfin Ifẹ̀ ò dáyé, tó dé ibi tí alá Ọọ̀ni Ilé Ifẹ̀ tó wà, ẹ̀tọ́ ẹ̀ mú kó tẹríba. Ó bó ti wù kó tóbi tó, ò bá jẹ́ Ẹlẹ́gbàá, Aláké, ò bá jẹ́ Elékòó, ò bá jẹ́ Ọlọ́yọ̀ọ́, o anywhere in Yorùbá land tó bá wù kó jẹ́, tó bá wọ ààfin Ilé Ifẹ̀, ẹ̀tọ́ ẹ̀ mú ẹ tẹríba kó kí Ọọ̀ni, torí òun ni bàbá gbogbo wa pátápátá nílẹ̀ Yorùbá, òun ni bàbá gbogbo ọba, either you like it or not. Now, ìdí tí mo ṣe ń sọ ọ̀rọ̀ yìí ni pé ìpàdé kan ń bọ̀ lọ́nà tó kan gbogbo ọba pátápátá. Ṣùgbọ́n kí n tó lọ bí ìpàdé yẹn, ẹ jẹ́ kí n sáré fún yín láwọn analysis kábíyèsí ẹkùn òrìṣà fúnra ẹ̀ tí ò kì í ṣe gbákejì ìyẹn, bàbá mi Ọọ̀ni Ilé-Ifẹ̀, bàbá gbogbo ọba ilẹ̀ Yorùbá. Kábíyèsí, mo follow yín níwọ̀nba díẹ̀, mo rí àwọn tẹ́ ẹ ṣe, mo ṣe àwọn research, ẹ lè mọ̀ yín pé mò ń follow yín. Mo rí complex tẹ́ ẹ ṣe, shopping complex Ọ̀jájá Mall, mo rí níbi tí ẹ ti gba ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sí iṣẹ́ tí wọ́n ń ṣiṣẹ́, tẹ́ ẹ fi owó tẹ́ ẹ fi kọ́. Àwọn èèyàn ń ṣiṣẹ́ mbẹ̀, wọ́n ń jorí ọ̀fẹ́ ìṣẹ̀lẹ̀ dá sílẹ̀ yẹn. Mo rí eléyìí tẹ́ ẹ kọ́, Ọ̀jájá Park tẹ́ ẹ kọ́ l'Ondo State, l'Ákúrẹ́. Mo débẹ̀, mo fojú mi rí. Èmi mọ̀ yìí pé lọ́wọ́lọ́wọ́ báyìí, ó lóye àwọn tó ṣiṣẹ́ ń bẹ̀, ó lóye àwọn tó ti ṣiṣẹ́ ń bẹ̀ sẹ́yìn, ó lóye àwọn tó ṣiṣẹ́ ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ Lọ́wọ́lọ́wọ́, ó dẹ̀ ní iye àwọn tó tún máa ṣiṣẹ́. Kábíyèsí Ọ̀jájá, mi ò sọ eléyìí nítorí bí a mọ̀ ń wá ojú rere. Ẹ kúkú mọ̀ mí, kábíyèsí, àwa la mọ̀ yín. Mo tún lọ sí Ọlọ́jọ́ festival, mo rí àwọn drinks kan tẹ́ ẹ ṣe tó dàbí Coke ẹlẹ́rìn dòǹdò. Mo rà á, mo mú. Very very good. Ó dáa lọ́pọ̀lọpọ̀ ju Coke lọ. Kì í ṣe pé mo fi condemn Coke, ó dáa ju Coke lọ. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ̀ wọ́n, Tango náà kọ sí. Ó dùn mí tí mi owó dání, mi bá ra pack kan ní mi bá ra wájọ náà, torí mo ra díẹ̀, mo mú. Mi bá ra pack kan wá kí n fi hàn yín. Tango náà kọ sí. Ọọ̀ni Ifẹ̀ ló ń ṣe é. Energy drink ẹ wà, soft drink ẹ wà náà tẹ́kàn lè mú bíi Coke. Mo ra, mo mú. Ó ní iye àwọn tó ń ṣiṣẹ́ ní factory ibi tí wọ́n ti ń produce ẹ̀. Wọ́n ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́, dẹ̀ ló yẹ àwọn tó sì máa máa ṣiṣẹ́ ńbẹ̀. Ilé iṣẹ́ kan ni. Kábíyèsí, ẹni real estate company tẹ́ ń ralẹ̀ talẹ̀, ralẹ̀ talẹ̀, kọ́lé túlé, túnṣe, gbogbo ẹ̀ tẹ́ ẹ̀ ń ṣe náà, ó ní iye àwọn tó ń ṣiṣẹ́ ńbẹ̀ náà. Ibo ni mo wá ń lọ gangan gangan, kábíyèsí? Tẹ́ ẹ̀ bá ti ìrìn àjò ọmọ Yorùbá lọ́wọ́, tẹ́ ẹ̀ bá ti lẹ́yìn, tẹ́ ẹ̀ bá fún Yorùbá ní backup ká jáde kúrò nínú Nàìjíríà, kábíyèsí Ọ̀jájá, mo dá òtún ẹ̀ gbogbo business wọ̀nyí, mo bẹ Ọlọ́run kò ní parun lójú yín, kábíyèsí. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀, Nàìjíríà máa ń pa nǹkan àlùmọ́nì tó bá ti jọmọ́ ti Yorùbá, Nàìjíríà máa ń parun ní. Kábíyèsí, ọ̀pọ̀lọpọ̀ ipa tí kábíyèsí ẹ tí bàbá Awólọ́wọ̀ tó sà, gbogbo iléeṣẹ́ tí bàbá yẹn dá sílẹ̀ nígbà yẹn, òun dà lẹ́ni. Kábíyèsí, gbogbo ẹ ti parẹ́ pátápátá, ó ti mú. Kábíyèsí, Nàìjíríà máa ń pa, wọ́n máa ń pa destiny ni. They will kill your destiny, they will kill your future, they will kill everything you have in life to become human, to become anything tó bá fẹ́ dà láyé. Nàìjíríà máa pa gbogbo ẹ̀, wọ́n máa parun ni, kò ní jẹ́ kó exist. This is what you knew, kábíyèsí. Àwa tún dáyé báyìí, bẹ́ẹ̀ ṣe máa ń sọ pé ẹjọ́ ọmọdé tó ayé yẹn làwa náà tó wá bá yín o, kábíyèsí. Ìntẹ́ ẹ mọ̀ ni aláyélúwà. Bàbá Ajáṣin l'Ondo State, tí mi bá mọ tàwọn state míì, mú mọ t'Ajáṣin. Ó dá Olùwà Glass, wọ́n dá sílẹ̀. Olùwà Glass dà lẹ́ni, bàbá mi? Kò sí ní gbogbo Nàìjíríà. Mọ́tò, 60% of vehicles, or let me say 70% of vehicles tó wà Nàìjíríà lẹ́ni is in Yorùbá land. Kò dẹ̀ sí gbogbo mọ́tò wọ̀nyí pátápátá tí ò ní gíláàsì nínú. Gbogbo ilé tí wọ́n kọ́ lẹ́ni, kò séyìí tí ò ní gíláàsì o. Kò sẹ́ni tó sì fi pákó tó pákó, kò sẹ́ni tó fi pákó ń ṣe gíláàsì sínú ilé ẹ̀ mọ́. Window tó ní kálukú ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, window ní gíláàsì náà. Kábíyèsí aláyélúwà, ẹ wá imagine kí èrò Olùwà Glass yẹn kó sì máa ṣiṣẹ́ lẹ́ni. Ṣó yẹ kí gíláàsì kó di ọ̀wọ́n gógó mọ́ wa lára? Ṣùgbọ́n ẹ̀yin fúnra ara yín mọ̀ pé kò lè ṣiṣẹ́, torí pé kí ni? Nàìjíríà ò fẹ́ kó ṣiṣẹ́. For that reason, wọ́n pa náà, ògo ẹ̀ ó kú. Bàbá Jákàndé tún ṣe, bàbá Ajáṣin tún gbìyànjú, ó dá oil palm sílẹ̀, Òkìtìpupa oil palm. Nàìjíríà paná ògo ẹ̀, ó kú. Ó dá ceramic company sílẹ̀ ní Ifọ̀n tó ń pè ní Ifọ̀n Ceramic. Kò sí ilé tẹ́ ẹ máa wọ̀ lẹ́nìí tẹ́ ẹ ní bá tiles níbẹ̀. Tiles, ẹni tí ò bá lẹ tiles sínú ilé ẹ̀, wọ́n á ní ẹni yẹn ò rí ṣe, pé kí ló kọ́, wọ́n á máa bu. Ẹlòmíín lẹ tiles sínú ilé títí ó lẹ sẹ́gbẹ̀ẹ́ ògiri. That is to tell you the importance of tiles, tó dẹ̀ jẹ́ wípé 90% ingredient tó fi ń ṣe is clay, ilẹ̀ amọ̀ ní ceramic ni, tá a dẹ̀ ní rẹpẹtẹ nílẹ̀ Yorùbá. Nàìjíríà paná ògo ẹ̀, wọn ò jẹ́ kó exist. Bàbá mi, wọ́n paná ògo ẹ̀, wọn ò jẹ́ kó exist. Now, mo kàn mú àwọn eléyìí lérèfé fún yín ni. Mo sọ̀rọ̀ drinks yín nísìnyí.
Bàbá kábíyèsí, àwa náà nírú ẹ̀rí l'Ondo State. A ní Time Cola. Àwọn state kan ló ní Africola, àwa ní Time Cola l'Ondo State. Mo sì mọ iléeṣẹ́ wọn lọ́gbẹ̀sẹ̀ ńbẹ̀ yẹn. Láyé ìgbà táwa wà ní kékeré, a máa ń pè ní omi ọ̀gbẹ̀sẹ̀, torí Ọ̀gbẹ̀sẹ̀ ní factory wọn wà. Ibẹ̀ náà ti ń ṣe Time Cola jáde. Táwa yìí, tá a bá fún wa mú kékeré, inú wa máa dùn bá mú nǹkan. Kábíyèsí, Time Cola lẹ́ni, igbó ti kún bò ó, ó ti di igbó, ó ti di gbogbo ẹ̀ ti parẹ́. Ọ̀kín biscuit, nígbà táwa ń kékeré, tá a bá fún wa ní biscuit Ọ̀kín, a máa máa jóbi, àá dàbí ìgbà tá a jọba. Inú mi a máa dùn pé yáà, èmi nìkan láyé mi, Ọ̀kín biscuit. Mo gba ibẹ̀ kọjá, ó ti di igbó, igbó ti kún bò ó. Kábíyèsí, mélòó ni mo fẹ́ ròyìn, mélòó mo fẹ́ kà nínú gbogbo àwọn ipa ribiribi tí bàbá Awólọ́wọ̀ àtàwọn tó jọ jẹ́ sàwáwù tí wọ́n jọ gbìyànjú láti ṣe láti lè gbé ilẹ̀ Yorùbá gòkè, ṣùgbọ́n tí Nàìjíríà paná ògo gbogbo ẹ̀ pátápátá lẹ́ni. Bàbá Awólọ́wọ̀ ló mú Chanrai wá, Chanrai ti dohun ìtàn. Òun ló mú Scala wá, ó ti dohun ìtàn. Òun ló gbé Bàtà wá, ó dohun ìtàn. Òun ló gbé Dunlop wá, ó dohun ìtàn. Òun ló gbé Michelin wá, ó dohun ìtàn. Ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, gbogbo wọn ti di nǹkan, ó ti di ìtàn lẹ́yìn, kò function mọ́. Ká tiẹ̀ wá fi gbogbo àsìkò bàbá Awólọ́wọ̀ ká fi sílẹ̀, ẹ kọjá sáyé ìgbà MKO Abíọ́lá. MKO Abíọ́lá as a personal person, ó ní iye ilé iṣẹ́ tó ní. Ó ní Concorde Airlines, aeroplane ẹ̀ tó ń fò, which is probably, if I'm not mistaken, according to what I heard, the largest airline in the whole Africa nígbà tó ń lò gbà. Concorde Airline ló tóbi jù ní gbogbo airways tó wà Africa pátápátá nígbà tí Concorde tó ń lò gbà. Mo ń bọ̀. Nígbà tí Concorde ń lò gbà, Abíọ́lá kú, gbogbo ẹ̀ parẹ́ lójú Abíọ́lá. Kó tó kú gan ló gbogbo ẹ̀ ti parẹ́ lójú ẹ̀. Kábíyèsí, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ṣiṣẹ́ nínú Concorde Airlines, àwọn tó ṣiṣẹ́ nínú Concorde Airlines, tá a bá ní ká mú ti ẹ̀gàn kúrò, ká máa sọ pé ní èjì ẹ̀ta, àá ka èèyàn 5,000 staffers ní Concorde Airlines. Gbogbo wọn dà lẹ́ni? They are gone. Concorde Airlines dà? Ó ti kú. Sketch wà ń bẹ̀, Abíọ́lá ló ní. Àbí ṣé Abíọ́lá ló ní Sketch àbí Concord? Ẹ Concord náà ní tiẹ̀, kì í ṣe Sketch. Concord newspaper, òun dà lẹ́ni? Dead. Gbogbo Abíọ́lá Garden, Abíọ́lá this, ẹn kìíní kan, gbogbo ẹ̀ tábíọ́lá ni wàràdé, gbogbo ẹ̀ ó ti kú. Nàìjíríà paná ògo ẹ̀. Kí wá kúrò lórí Abíọ́lá, aláyélúwà, kí wá bọ́ sórí àwọn individuals, kí n bọ́ sórí Tinubu, ààrẹ Tinubu tó jẹ́ bàbá tiwa tó wà lórí àlééfà lọ́wọ́lọ́wọ́. Mo study ẹ̀ bí mo ṣe study ẹ̀yin náà, mo rí pé òun náà ní ilé iṣẹ́ dáadáa ní Nàìjíríà. Ó láwọn ilé iṣẹ́, ó ní TVC, Àdàbà FM, ó ní hotels, Reminiscence Hotel, kìíní kan, Oriental, this and that, better kìíní kan. Ó ṣáà ní ilé iṣẹ́ dáadáa. Of course, kábíyèsí aláyélúwà, yín fúnra yín mọ̀ yín pé gbogbo ilé iṣẹ́ wọ̀nyí ń function simply because Tinubu wà relevant nínú politics. Ọjọ́ tó bá ti di gbẹ́gẹ́, tó bá ti di pé ó yẹ, ilé iṣẹ́ yẹn bẹ̀rẹ̀ sí ní yẹ. Tọ́lá bá wá fẹ́ mú Tinubu fúnra ẹ̀, kíkú dé, kọlọ́jọ́ dé, kí Tinubu lọ, máa guarantee yín, mi ò, gbogbo ilé iṣẹ́ wọ̀nyẹn, ẹ fún lọ, kò lè pọ́dún 5, gbogbo ẹ̀ á lọ yányányán ní Nàìjíríà, paná ògo gbogbo ẹ̀, gbogbo á wọlé. Irú nǹkan bí eléyìí ò ṣẹlẹ̀ ní òkè òkun láwọn foreign countries. A gbọ́ nínú ìtàn àwọn company tó jẹ́ wípé wọ́n fúnra ara wọn bẹ̀rẹ̀, ìjọba back wọn up. Today they are worth billions of dollars in assets. Ìmíì wà tó jẹ́ pé bàbá fi ilẹ̀, ọmọ wa jogún ẹ̀, wọ́n dẹ̀ ń lò ó, ó dẹ̀ ń dá iléeṣẹ́ yẹn dẹ̀ ń ga sí.
To an extent tó jẹ́ irú àwọn Walmart company, Walmart, bàbá ti kú, ó ti filẹ̀ fáwọn ọmọ, àwọn ọmọ tó ti jogún, àwọn ọmọ ọmọ kan tó múra àti jogún ẹ̀. But here in Nigeria, everything will die. Nàìjíríà pa ògo yẹn, wọ́n á pa mọ́ wa lára. Ṣé rí kábíyèsí, ìdí tí mo ṣe ń sọ eléyìí, tẹ́ ẹ bá jó lóṣèlú, tẹ́mi dẹ̀ mọ̀ bẹ́ẹ̀ kì í ṣe olóṣèlú, bẹ́ẹ̀ bá tiẹ̀ lẹ́ẹ̀jọ́ lóṣèlú, abẹ́nú lẹ́ẹ̀ tí ṣe olóṣèlú yín, torí pé kí ni, àtọ̀tún àtòsì, gbogbo wọn náà ní tiyín, gbogbo wọn lọ́mọ yín, àti PDP àti APC, gbogbo wọn lọ́mọ yín, kábíyèsí. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ mọ̀ dájú wípé kò sí bẹ́ẹ̀ ṣe sọ pé ẹ̀ ṣe tó, ẹ̀ ní favourite. Olóṣèlú dẹ̀ rèé, they don't forgive. Wọ́n mọ bó ṣe ń lọ. Tẹ́ ẹ̀ bá ti fẹ́ kí gbogbo investment yín yẹn, kí Nàìjíríà padà ògùn ẹ̀ bọ́n ṣe paná àwọn ti gbà kan, ẹ má jẹ́ kí n tàn yín ká àfi tí Nàìjíríà yìí tó bá rọra pín, kí Yorùbá jáde kúrò nínú ẹ̀ jẹ́jẹ́jẹ́jẹ́, ká dá dúró, òun ní ilé iṣẹ́ tẹ́ ẹ níwọ̀n yìí, kábíyèsí, ló fi lè tọ́jọ́ làwọn ọmọ yín àtàwọn ọmọ ọmọ ni wọ́n á jogún ẹ̀, tí wọ́n á lè máa sọ nípa yín pé our great grandfather created this company, established this company, and my father inherited. Now I am inheriting it again. Eléyìí ò kì í ṣe pé bóyá mo ń ṣẹ́ èpè. Aláyélúwà, kábíyèsí mi Ọ̀jájá, mi ì tó bẹ́ẹ̀. Ta ni mo jẹ́ níwájú yín? Mi ì jẹ́ kinní kankan, ṣùgbọ́n bó ṣe rí ni mo ṣe ń sọ jáde. This is Nigeria. No matter how small I am, at least mo ti bẹ̀rẹ̀ school láti 1985 ni mo ti bẹ̀rẹ̀ primary school, so mi kì í ṣe baby. Òye yé mi, mo understand níwọ̀nba. Eléyìí tí òye mi, mo súnmọ́ àwọn àgbààgbà, mo béèrè ọ̀rọ̀, àgbà dẹ̀ ṣàlàyé ọ̀rọ̀. Ọmọdé tí ò bá tó máa ń bá àrọ́bá ni. Aláyélúwà, mo sọ eléyìí kẹ́ ẹ bá lè understand Nàìjíríà ní pé kò sí kankan tí Nàìjíríà ṣe fún ẹnikẹ́ni rí. Eléyìí táwọn ọmọ Yorùbá gbìyànjú láti ṣe, ọmọ Nàìjíríà ló pa náà. Where is Dele Giwa? Nàìjíríà ló pa ògo ẹ̀. Is international journalist tí gbogbo àgbáyé mọ̀, tó ń travel láì tiẹ̀ ṣe àní-àní, tó ń lọ bí lọ sọ́hún bó ṣe fẹ́. Where is he? Nàìjíríà paná ògo ẹ̀. Ṣebí ti ilé iṣẹ́ là ń sọ, àwọn individual ńkọ́? Àwọn ògo ńkọ́? Aláyélúwà, kábíyèsí mi Ọ̀jájá, mo ń lò yín ni torí ẹ̀yin ni bàbá gbogbo ọba. Ọba tí ò bá gbà kó lọ bẹ́ sódò kò káyé. Bàbá ọba gbogbo ilẹ̀ Yorùbá lẹ jẹ́, and I stand by it. Mo pàrọwà fún yín, ẹ fi gbogbo ń tẹ́ ẹ ní láyé, ẹ fi fún ìran Yorùbá ní backup ká lè jáde kúrò ní Nàìjíríà yìí, either direct support or indirect support. Bẹ́ẹ̀ bá ṣe wù yín tẹ́ ṣe fẹ́ ṣe, kábíyèsí, ẹ̀yin lẹ mọ̀. Ayé la bá yín. N ta àfẹ́ ni pé Yorùbá gbọ́dọ̀ jáde nínú Nàìjíríà. Yorùbá tá a wà nú ẹ̀, ó ti pa ògo ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá. Ẹ̀yin náà ẹ wò, kábíyèsí, kò sí ọmọ Yorùbá tó ń rògolo lénìí. Kò sí ọmọ Yorùbá tó rí ògolo lénìí. Ẹ wò wọ́n dáadáa, ẹ rí i pé abroad ni gbogbo wọn sá lọ, abroad ni wọ́n lọ, ibẹ̀ náà ti rí ògo yẹn lò. Ṣé wọ́n tó wà Nàìjíríà, tá a bá wo gbogbo net worth yẹn tó ó worth $5 million tàbí 50, káàtì ẹ̀ sọ pé ó worth $50 million, inú ẹ̀ ń dùn, olóró ògo lò. Of course, ju àwọn kan lọ orí lò ìyẹn tó bá rìn lọ́nà tó jẹ́ pé kò ní kíní. Ṣùgbọ́n tó bá ṣe àṣìṣe dàgẹ̀rẹ̀, tí Nàìjíríà bá rí ẹ tó ṣe gbẹ́kẹ́ lọ sọ́dọ̀ olóṣèlú kan, ó ti wọ wàhálà. Ní Nàìjíríà láti rí ẹni tó lòun ò support governor kan, governor gbé caterpillar lọ sí investment tó ní, owó hòtẹ́ẹ̀lì yẹn, owó palẹ̀. Tí bá tiẹ̀ tún sọ tìyẹn tó tiẹ̀ sì jìnnà, mélòó mélòó ni ti brother wa Yínká Ayéfẹ́lẹ́? Nítorí pé Ayéfẹ́lẹ́ ò support governor Ọ̀yọ́ State, governor pa àṣẹ, ó ní Àjímọ̀bí ni mo sọ ayé tó ti kú yìí, ó ní kí gbé caterpillar lọ sí Fresh FM kán lọ wo. Ṣé ẹ mọ iye tí wọ́n fi kọ́ Fresh FM? Mo ní ẹ Fresh náà. Ẹ mọ iye tí wọ́n fi kọ́ Fresh FM? At least tábà tiẹ̀ ní ká gé kéré, kán value Fresh FM yẹn àtòun Àti ilé àti equipment tó wà ńbẹ̀, tá bá ní ká value gbogbo ẹ̀, kò lè less than 200 million tí n bá bù kéré. Àti equipment àti everything tó wà níbẹ̀, ká value ẹ̀, kò lè less than 200. Ṣé kò sọ irú ẹni yẹn? Ṣé kò sọ sí kòlòbó nítorí ọ̀rọ̀ òṣèlú, torí pé kò tí lẹ́yìn, torí pé kò fún ní support? Kábíyèsí, ọba kan ń bọ̀ tí ò ní mọ Mósè o. Àbí báwo ló ṣe sọ Joseph? Ọba kan ń bọ̀ tí ò ní mọ Joseph. Fáráò eléyìí ló mọ Joseph. Ọba kan ń bọ̀ tí ò ní mọ Joseph. Kó tó di pé ọba náà dé, kó tó di wàhálà, kó tó dogun, kábíyèsí, ẹ tètè wá ọgbọ́n dá. Ẹ pe àrọ́, ẹ pọ̀dọ̀ fi, ẹ pọ ọmọdé, ẹ pàgbà, ẹ pe gbogbo ládéládé ilẹ̀ Yorùbá, kẹ́ ẹ sọ òtítọ́ fún wọn pé àkókò rèé o, this is the only way out. Ẹ jẹ́ ká jáde kúrò ní Nàìjíríà yìí, ká dẹ̀ jáde pẹ̀lú ìrọ̀rùn, ká bá lè rógo wa lò, kí Yorùbá lè rógo ẹ̀ lò. Kábíyèsí, pẹ̀lú ọ̀wọ̀, mo refer yín padà sínú orin wa aláyélúwà. Ẹ wo anthem wa, ẹ wá wo the last anthem, the last stanza inú ẹ̀. Ó ní, "Ọmọ Oòduà, dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ." Ẹ wo point yẹn. Ó ní, "Dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ." Point ibẹ̀ yẹn ni wípé ó ń sọ fún wa wípé a sí ní àyè tó yẹ ká wà. Ó sí láyè ẹ, dìde, bọ́ sí àyè ẹ gangan, ipò ẹ̀tọ́ ẹ gangan. Kábíyèsí Ọ̀jájá, bàbá gbogbo ilẹ̀ Yorùbá, a kò sí ọmọ Yorùbá tó wà nípò ẹ̀tọ́ ẹ̀. Yorùbá, níwọ̀n ìgbà tá a bá ti ń rìn bẹ́ẹ̀ sínú Nàìjíríà, a sí ní ipò ẹ̀tọ́ wa láyéláyé. Orin yẹn lòun ló ṣe ń kọ́ sí wa létí kankankankan wípé, "Ọmọ Oòduà, dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ." Ó wá parí ẹ̀, ó ní, "Torí wípé ìwọ ni ìmọ́lẹ̀ fún gbogbo adúláwọ̀." Ẹ gbọ́ ni, eléyìí nìkan tó nǹkan tó yẹ kọ́mọ Yorùbá rí ká sọ pé yes, ilé tó lọ. Ó ní, "Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀." Àwọn kan ní ó sọ pé ìwọ ni ògo ọmọ adúláwọ̀. Àtògo ọmọ adúláwọ̀ àti ìmọ́lẹ̀ ọmọ adúláwọ̀, it is equal. Ògo, the glory, the light. Tá bá sọ pé nǹkan jẹ́ ògo, ògo máa ń tàn ní. Tá bá dẹ̀ sọ pé nǹkan jẹ́ ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀ máa ń tàn ní. So we are still on the same track. Kábíyèsí, that is to say wípé àwa ọmọ Yorùbá ní ìmọ́lẹ̀ fún gbogbo adúláwọ̀ pátá, láìsí pé yóò. Look at me, kábíyèsí, ẹ wò mí, ẹ wò mí, kábíyèsí, ẹ wò mí, ẹ wò mí, ẹ tún mi wò. Mo lè dàbí nuisance, mo lè dàbí ẹni tí ò mọ tó ń sọ. Of course, yes, ó lè rí bẹ́ẹ̀, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ di ọ̀rọ̀ mi mú sẹ́ẹ̀ wípé ní ọjọ́ tí Yorùbá bá jáde nínú Nàìjíríà, ọjọ́ yẹn ni Áfíríkà bọ́ nínú ìgbèkùn. Ẹ gbọ́ mi, ọjọ́ tí Yorùbá bá gba freedom jáde nínú Nàìjíríà, tá a dúró as an independent nation, ọjọ́ yẹn ni ìmọ́lẹ̀ tàn fún gbogbo Áfíríkà pátápátá. Ẹ wo rádaràda tó ń ṣẹlẹ̀ lórí ilẹ̀ Áfíríkà. Ẹ máa gbọ́ country báyìí, the most poorest country in the world, Africa. Imagine a country that has a mineral resources worth $30 to $40 trillion, yet they could not afford to eat three times a day. Orílẹ̀-èdè tọ́lọ́run fi ohun gbogbo kẹ́, rádà rádà. Bó ṣe rí ní North Africa, bẹ́ẹ̀ ló rí ní East Africa, bẹ́ẹ̀ ló rí ní West Africa, bẹ́ẹ̀ ló rí ní Southern Africa. The same thing, pálapàla. Gbogbo wọn ò ríran, wọn ò rọ́nà lọ. Gbogbo Africa pàpàtà, inú kòtò náà ń jábọ́ sí, simply because ìmọ́lẹ̀ wọn wà nínú ìgbèkùn Nàìjíríà, kò jáde. Kábíyèsí aláyélúwà, orí adé, mo dọ̀bálẹ̀ fún orí adé, kẹ́ ẹ pẹ́. Bàbá, ẹ tiẹ̀ wálé náà kí n lè prove fún yín lótìtọ́ àtòdodo ihun tí mò ń sọ. Ẹ rántí nígbà ayé bàbá Awólọ́wọ̀ tí bàbá yẹn ṣe oríṣiríṣi tó dára. Kábíyèsí, wọn ò tí ì bí wa, ṣùgbọ́n ẹ rántí pé nínú ìtàn, wọn sọ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn orílẹ̀-èdè lágbàáyé, kì í ṣe láfíríkà nìkan, ní àgbáyé ni wọ́n wá.
Ìmí àwa direct with boldness, ìmí àgbà kọ́lọ́kọ́lọ́ wá. Wọ́n wá bá Awólọ́wọ̀ pé, "Ah, ọlọ́gbẹ́ni, báwo ló ṣe ṣe gan-an? Ọgbọ́n wo ló dá? Ó yá, jẹ́ ká jọ kọwọ́ bọ̀wé, jẹ́ ká jọ máa dọ̀rẹ́, jẹ́ ká jọ máa ṣọ̀rẹ́. Ṣàlàyé fún wa bó ṣe ń ṣèjọba yìí tó dẹ̀ ń dá bí eléyìí, fún wa lọ́nà, fọ̀nà hàn wá, fún wa lélẹ́yìí, fún wa nítọ̀hún." Táwólọ́wọ̀ dẹ̀ ń ràn wọ́n lọ́wọ́, táwólọ́wọ̀ dẹ̀ ń bá wọn ṣọ̀rẹ́. Tá a bá tiẹ̀ mọ torílẹ̀-èdè kankan, a gbọ́ táwọn Kọ̀rá, orílẹ̀-èdè wọn náà ń pè ní Kọ̀rá, àwọn Korea. Today, look at South Korea, either south with South or with North. Look at them. When we are talking of technology, wọ́n ti lọ. Lára wọn ní Japan. A gbọ́ nínú ìtàn pé bàbá Awólọ́wọ̀ yá Japan lówó. Àtúnrẹ́yàn tó rà léyàn ń bẹ̀, alólú ọmọ síbẹ̀. Ó bá wa ṣe findings, adẹ̀ rí pé lótìtọ́ àtòdodo ni wọ́n jẹ Western Nigeria lówó, which is Yorùbá land. Ṣùgbọ́n Japan làwọn ò jẹ Nàìjíríà lówó, kò dẹ̀ sí Western Nigeria mọ́. Níjọ́ tí Yorùbá bá jáde, á gbowó wa lọ́wọ́ Japan. Look at Japan lẹ́ni, àwọn tó ń gba tẹ̀yìn wá ń bá bàbá Awólọ́wọ̀ níjọ́ náà lọ́wọ́. Sọ fún wa bó ṣe ṣèjọba ẹ, ọgbọ́n wo ló dá sí? Tá a bá mọ orílẹ̀-èdè kankan mọ́ àwọn Portugal tó ń pè ní Portuguese, wọ́n gba tẹ̀yìn wá bá bàbá. Àwọn òyìnbó ń wá tó ń wọ yunifásitì Ilé Ifẹ̀ tí wọ́n wá ń kàwé níbẹ̀. Kí ló wá ṣẹlẹ̀? Ibo lògo yẹn lọ? Ibo ló wọ̀? Ibo ni ìmọ́lẹ̀ yẹn wà? Àfi tá a bá jáde nínú Nàìjíríà. Láìsí bẹ́ẹ̀, à ń tanra wa jẹ ni o. Kábíyèsí, kò sí ní tí ẹnìkan lè dá ṣe ní Nàìjíríà yìí. Tán bá ti rí ẹ pé o ti ń gòkè, o ti ń tàn, o ti ń gòkè, o ń tàn, wàhálà bẹ̀rẹ̀ sí níbẹ̀. Nàìjíríà wá wọ̀nà láti paná ògo yẹn. Ọba tó jẹ lẹ́ni ló mọ Joseph o, kábíyèsí. Ọba míì ń bọ̀ wá jẹ tí ò ní mọ Joseph. Kódà tó bá mọ Joseph kan, sọ fún Joseph pé kí ló kàn mí pẹ̀lú àyàkú àyálà yàkú Joseph mọ́, kí ló kàn mí pẹ̀lú ẹ̀? Á sọ. That is Nigeria for you. Aláyélúwà kábíyèsí. Láti kásẹ̀ gbogbo ọ̀rọ̀ mi lẹ̀, kábíyèsí, arọ́bàfin lọ́ba ń pa. Èmi ò rí yín fi. Àti gbọ́ ìpàdé tí wọ́n pè yín sí nílùú Èkó, ìpàdé tẹ́ ẹ fẹ́ lọ ṣe láàfin Ẹlẹ́gùṣì, àti gbọ́ àìdá fún dídá ilẹ̀ Yorùbá tàbí kì í ṣe tilẹ̀ Yorùbá, kò kàn wá, ṣùgbọ́n a gbọ́ pé àwọn ọba ilẹ̀ Yorùbá ni wọ́n ń pe àpèjọ wọn. Expectation tèmi tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí ni wípé kí irú àpèjọ yẹn kó jẹ́ ààfin yín. Mo ti wọnú ààfin yẹn, mo rí bí oríṣiríṣi hall ló wà ńbẹ̀ tẹ́ ẹ ti lè host àwọn ọba. Ṣùgbọ́n wọ́n gbé lọ sékòó. Èmi dẹ̀ mọ̀ pé òṣèlú ló débẹ̀ tí wọ́n fi gbé lọ sílùú Èkó, pé Èkó nìkan ti lọ ṣe. Ó yé mi dáadáa, mo dẹ̀ understand. Ẹ̀dẹ̀ wọ́n wá ṣe lẹ́kọ̀ọ́, tàbọ́n ṣe nìbàdàn, tàbọ́n ṣe lọ́yọ̀ọ́, tàbọ́n ṣe nífẹ̀ẹ́, kò káyé. Ṣùgbọ́n kábíyèsí, mo sọ̀rọ̀ kan ṣáájú lẹ́ẹ̀kan, kọ́ba kankan má gbàbọ̀dé fún ìran ọmọ Yorùbá. Ẹ lo avenue yẹn, kábíyèsí, ẹ jẹ́ kí gbogbo àgbà ńlá ayé mọ̀ yìí pé Yorùbá fẹ́ dá dúró. Kábíyèsí, Yorùbá fẹ́ dá dúró. Ìyà tá a jẹnu Nàìjíríà yìí tó gẹ́. Tẹ́ ẹ bá rò pé àwọn èèyàn ń jìyà, àwọn èèyàn ò jìyà o. Everybody is gbádùn, àwọn èèyàn ń gbádùn, ṣùgbọ́n kọ́lọ́run kó bá wa fòpin sí ìyà yìí. Ìdánilójú wà, kábíyèsí. Yorùbá ló ní tán pè ní conscience. Yorùbá ò kì í dunnú sí ìyà tó ń jẹ ọmọlàkejì ẹ̀. Nàìjíríà ló wọnú ayé ọmọ Yorùbá tí gbogbo wa wá da nǹkan bí tá a wá da ìbẹ̀rù ọ̀sán gangan síra wa lọ́rùn. Wá délé lóríṣiríṣi ọ̀rọ̀ ń jábọ́ sí Yorùbá. Yorùbá dájú, Yorùbá ṣẹlẹ̀. Yorùbá ò kì í ṣọ̀dájú. We are created fearfully and wonderfully. Lọ́lọ́run dá wa, ó fún wa ní conscience, ẹ̀rí ọkàn. Kò sí ọmọ Yorùbá tí ò ní. Now, ẹ wo nǹkan tí Nàìjíríà sọ wá dà. Ẹlòmíà ní 10,000 sọ́wọ́, a máa kọjá lọ, ara ẹni tó ń kú lọ lẹ́gbẹ̀ẹ́ títí ó ti ń kú lọ, ó ní 10,000. Conscience ẹ̀ dẹ̀ ń sọ fún pé ó yẹ kóun fi 10,000 yẹn kóun ran ọmọkùnrin lọ́wọ́ kó má bàa kú.
Ṣùgbọ́n conscience yẹn á ṣe bọ́ torí Nàìjíríà. A ní number one, tí bá lọ help ẹ̀ tó lọ kú sọ́wọ́ mi, ṣé mo mọ tójú mi máa rí nítorí Nàìjíríà? Number two, tí n bá kó 10,000 yẹn lẹ̀, ṣé wọn mọjọ́ tí mo tún fẹ́ rí 10,000? Nàìjíríà ó ti yí gbogbo wa pátápátá, ó ti wọnú wa, ó ti sọ wá dànkan mi. Kábíyèsí, even tá a bá jáde kúrò ní Nàìjíríà, the first assignment tí gbogbo wa gbọ́dọ̀ ṣe ni pé ká kọ́kọ́ ṣe national orientation fún gbogbo ọmọ Yorùbá, ká yọ Nàìjíríà kúrò nínú ayé gbogbo wa pátápátá, kí Nàìjíríà máa bá Nàìjíríà lọ. Without that, we are in big mess. Ẹ wo ohun tí Nàìjíríà sọ everybody dà. Ẹni tó jẹ́ pé ẹ̀mí Ọlọ́run bá rìn, tẹ̀mí Ọlọ́run bá ṣiṣẹ́, Nàìjíríà sọ ó yí bírípò, ó sọdọ̀ lè, ó sọdọ̀ onírọ́, ó sọ di ìkà, ó sọ di it is the it is society ló sọ̀yọ̀dà bẹ́ẹ̀. Kábíyèsí, àbúrú tó yẹ, Yorùbá ò kì í ṣe ìkà. Yorùbá ni mo mọ̀ tó ní ìpamọ́ra jù. Yorùbá ni mo mọ̀ tó ní tolerance jù láyé nínú gbogbo àwọn ẹ̀yà. Inter tolerate, kò sẹ́yà tó lè tolerate ẹ̀ láyé. Upon that, orúkọ oríṣiríṣi orúkọ náà ń pè wá. Èmi ò fẹ́ kí gbogbo ẹ̀ kó gùn lọ bí ọ̀pá ìbọn. Kábíyèsí, mo ti sọ eléyìí, ọba tó bá lọ bẹ̀ níbi ìpàdé yẹn, ọba tó bá lọ bẹ̀ tó sọ wípé kò sí tó ń jẹ́ Yorùbá nation, pé wọ́n Nàìjíríà làwọn fẹ́, ọba yẹn ò ní padà délé. Àwọn alálẹ̀ sọ bẹ́ẹ̀. Ìtọ́ ìbálẹ̀ ìbá wọn, ọba yẹn ò ní padà wálé o. Eléyìí tèmi ń ṣe yìí, tó bá jẹ́ nǹkan burúkú lójú àwọn tó nílẹ̀, ẹ káwọn náà dá sẹ́ríà fún mi, torí èmi máa bá àwọn tó nílẹ̀ gan, àwọn fúnra wọn ríran Nàìjíríà gan sún wọn. Bí gbogbo nǹkan ṣe ń lọ, inú wọn gan ò dùn. Tínú wọn bá dẹ̀ dùn sí bó ṣe ń lọ nílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́, kán dá sẹ̀ríà fún mi. Ṣùgbọ́n tí ó bá ti rí bẹ́ẹ̀, kàn jẹ́ tọ́jọ́ kí n pẹ́ láyé ju bàbá tó bí mi lọ, kí n pẹ́ láyé ju ìyá tó bí mi lọ, kí n pẹ́ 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 nílé ayé, kí n má fàìsàn lò, kí Yorùbá nation yẹn kó ṣojú mi, kí n dá nǹkan rere ṣe níbẹ̀. Torí Ọlọ́run kì í ṣe bí kì í ṣèkà. Ọba tó bá lọ sí ìpàdé yẹn, tó o débẹ̀, tán ní kó o sọ̀rọ̀, tó o ní tàbó olórí ọ̀fẹ́ láti sọ̀rọ̀, tó o sọ̀rọ̀ pé wọ́n Nàìjíríà ló fẹ́, ò ní délé. Adéyàn gbóná mọ́ ẹ lórí, àfihàn gbóná mọ́ ẹ. Àìrójú àìráyè kì í jẹ́ kó mọ orí igbárídìí jókòó. Ọba yẹn ò ní àìrójú àìráyè máa dé bá. Nígbó nígbó là ń gbóhùn ṣokodìró. Irú ọba bẹ́ẹ̀ à ní gbúrú ẹ̀ mọ́ láwùjọ ènìyàn. Àṣẹ ọ̀run dẹ̀ máa gùn. Èmi mọ kábíyèsí Ọ̀jájá bàbá tèmi. Mo mọ system Nàìjíríà, ó yé mi. Bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ jáde, ọ̀rọ̀ yé àwa ra mọ bí nǹkan ṣe ń lọ, ó yé wa dáadáa. Ṣùgbọ́n ó sàn kó pẹ̀lú ẹ̀ mọ́jú pé kó jáde kó lọ máa sọ̀sọ̀kùsọ̀. Tó o bá lọ bẹ̀ tó lọ sọ̀sọ̀kùsọ̀, wàá gbà àti bẹ́ẹ̀ lọ ní àwọn alálẹ̀ àtolódùmarè tó ṣẹ̀dá ìran ọmọ Yorùbá, ibẹ̀ ló ti máa lu ẹ̀ ní kóńdó títí wàá fi dénú ilé. Ẹ sọ bẹ́ẹ̀, èmi ni mo sọ bẹ́ẹ̀. Ọmọlúkà ni mo jẹ́, mo ṣàkókò mi mọ́. Yorùbá máa bọ́ nínú ìgbèkùn, a máa bọ́ lóko ẹrú, àṣẹ dẹ̀ ti gùn. Kò ní ju bẹ́ẹ̀ lọ. Ọmọlúkà lórúkọ mi. Kọ́ tiẹ̀ jáde, ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá, kò ní ju bẹ́ẹ̀ lọ. Advert tí mo gbé jáde lákọ̀ọ́kọ́, ilẹ̀ yín àwọn àjèjì ti ń rà á, ẹ wá ra lẹ̀, àìdá Èkó, Ògùn, Èkìtì, Oǹdó, anywhere nínú ilẹ̀ Yorùbá yìí, ẹ pè wá, ẹ jẹ́ ká bá yín ṣètò ẹ̀. Àjèjì ti fẹ́ ra lẹ̀ yín tán lábẹ́ òfin. Tán bá ti rà tán, ṣèwé wọn lábẹ́ òfin, àwọn ló nílẹ̀, kò sí ní tẹ́ fẹ́ ṣe. Ẹ rà á, bẹ́ẹ̀ bá ló ń gbò bá pẹ́, tó bá yá, ẹ máa lease ẹ̀ fún wọn, ẹ lease ẹ̀ fún wọn ọdún 5, ọdún 10, wọn á máa lò títí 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 títí. Ẹ dẹ̀ máa powó yín, ẹ máa powó yín. Ní o bá pẹ́ bá, ẹ tún gbalẹ̀ yín padà. Ìyẹn táwọn ìlú òyìnbó ń ṣe nìyẹn. Ẹ lè dá Amẹ́ríkà báyìí kẹ́kàn déédéé bọ́ síta kẹ́lẹ́ fẹ́ ra lẹ̀, tàbí kẹ́ ẹ dé Canada kẹ́ ẹ déédéé lẹ́ fẹ́ ra lẹ̀, tàbí kẹ́ ẹ dé London kẹ́kàn lẹ́ fẹ́ déédéé ra ilẹ̀. Ìgbọ́ rí. Kódà ní Nàìjíríà tájọ wà nù ẹ, lè délẹ̀ Ìgbò, dé ilẹ̀ Haúsá, kẹkàn lẹ́ fẹ́ déédéé ra lẹ̀. Wọ́n á béèrè, ọmọ bo ni ẹ, bo ló ti wá, báwo ló ṣe jẹ́? Yorùbá ló ń talẹ̀ wọn anyhow.
Ní bá dẹ̀ fẹ́ ta, ìwọ tó bá lówó, save ilẹ̀ Yorùbá, rà á, ṣèwé ẹ ní court kan bá ẹ lù gbà níwájú adájọ́. Adájọ́ ti testify pé lótìtọ́ àtòdodo ti sanwó dẹ̀ ti rà. It is your property. I am telling you this. Ìwọ tó bá nífẹ̀ẹ́, nọ́mbà tó ń wò lókè, nọ́mbà mi gangan nìyẹn, 07046092484, 07046092484, nọ́mbà mi nìyẹn. Tó o bá ti pè tí mi gbé, send message síbẹ̀ pé èmi lágbájá, I want to speak with Ọmọlúkà, call me immediately, ni màá pè ẹ́ padà, because a ní gbé fóònù méjì sétí lẹ́ẹ̀kan ṣoṣo. So tá a bá receive call nínú ilé, call mi lè wá wọlé sínú ilé, ó lè má jẹ́ káráyè tètè gbé. For that reason, so send a message, I will reply you. Thank you and God bless you. Gbogbo ẹ̀yin tẹ́ dúró, kò ní bàjẹ́ fún yín. Just Achebe, God will bless you. Prince Adéwálé, Ọlọ́run á pọ́n yín lé o. Gbogbo yín tẹ́ dúró pátápátá, Afọlábí Àlàbá, Ọlọ́run á pọ́n yín lé fún mi. Ọmọtáyọ̀ Àtòwójú Òbígbẹ̀san, God bless you. Dan Kevin Koopman, God bless you for me. Adébárí mi ò, Olùṣègùn James Ayọ̀dèjì, Adéògùn Ọláníyì Adébíyì, gbogbo yín ni mo kí. Mélòó mo tiẹ̀ fẹ́ dárúkọ nínú gbogbo yín pátápátá? Akérèlé Ebenezer, God bless you. Mo dẹ̀ kí Isaac Ọláìdé Folicrown, gbogbo yín, Táíwò Kíkẹ́ Fásánmi, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ọmọlúkà ni mo jẹ́ kọ́tí ẹ o. Ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Kọ́kọ́kọ́kọ́ jẹ́ kí n máa rí ní kíákíá, kó má pẹ́. Ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Ó yá, ní kíákíá kíákíá. Thank you.